Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò GCK ojoojúmọ́ lónìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìfara ẹni jì yín. Lónìí, a fẹ́ mọ̀ nípa ìgbàgbọ́. A gba Ọlọ́run gbọ́ wípé ọ̀rọ̀ rẹ̀ yóò bá ọkàn rẹ pàdé. Ìgbàgbọ́ lágbára gan ni o. Nípasẹ̀ ìgbàgbọ́, à ń rí iṣẹ́ ìyanu gbà.
Ẹ̀yin ẹ wo obìnrin onísun ẹ̀jẹ̀. Ó rí Jésù, ó gbàgbọ́ wípé bí òun bá fi lè fi ọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, ara òun yóò yá.
Ìgbàgbọ́ yìí lágbára tó bẹ́ẹ̀ gẹ́ tí Jésù fi ní ìmọ̀lára rẹ̀ wípé ta ló fọwọ́ kàn mí láàárín ọ̀pọ̀ èrò.
Àṣẹ jáde lára Kristi. Eléyìí fi yé wa wípé agbára Ọlọ́run ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀.
Kí Ọlọ́run bùkún fún ọ bí o ṣe ń tẹ́tí sílẹ̀ láti gbọ́ ìgbaniníyànjú yìí láti ẹnu olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì.
Tímótì kìíní orí 1 ẹsẹ̀ 14, ó ní oore ọ̀fẹ́ Olúwa wá sí pọ̀ rékọjá, ó pọ̀ rékọjá, oore ọ̀fẹ́ Olúwa wá sí pọ̀ rékọjá. Kí ló lè túmọ̀ sí báyìí? Àwọn ọ̀rọ̀ méjì ló wà. Ìkan ní oore ọ̀fẹ́, èkejì ní ìdájọ́. Ìdájọ́ ni à ń fi fún yàn pé tó tọ́ sí ni ẹni tó jalè, àfún ní ìjìyà, ìdájọ́ nìyẹn. O jẹ́ ọ̀lẹ, kò dẹ̀ sí àṣeyọrí, ìdájọ́ nìyẹn. O gbin ibi, ibi wá hù jáde sí ọ, ohun tí ò dára ṣẹlẹ̀, eléyìí ni ìdájọ́. O ti ṣe nǹkan tí ò dára, o ti pa ayé àwọn ẹlòmíràn lára tàbí ti ara rẹ. Olúwa sọ pé bẹ́ẹ̀ yẹn ni ìdájọ́ nìyẹn. Ṣùgbọ́n ọkùnrin yìí sọ wípé tí Olúwa bá fẹ́ san padà fún mi ní tí mo yẹ, ìní wà láàyè lónìí. Ó wá sọ pé ṣùgbọ́n oore ọ̀fẹ́ Olúwa wa. Ìdájọ́ ló ń fúnni ní nǹkan téèyàn lẹ́tọ̀ọ́ sí, ṣùgbọ́n oore ọ̀fẹ́ ní fúnni ní ojú rere tá ò lẹ́tọ̀ọ́ sí. Oore ọ̀fẹ́ nínú ayé rẹ, ojú rere nínú ayé rẹ, nínú ọkàn rẹ ojú rere, ọjọ́ iwájú rẹ ojú rere, ó sì jójú rere tí a kò lẹ́tọ̀ọ́ sí. Ó ní oore ọ̀fẹ́ Olúwa wá sí pọ̀ rékọjá pẹ̀lú, ó pọ̀ rékọjá, ó pọ̀ rékọjá. Ìyẹn pé ìdáríjì Ọlọ́run yóò ga ju ẹ̀ṣẹ̀ rẹ lọ. Òmìnira Ọlọ́run yóò ga ju ìdè rẹ lọ. Ohun rere tí Olúwa yóò ṣe nínú ayé rẹ. O jẹ́ ọ̀dọ́, o jẹ́ agùnbánirọ̀, oore ọ̀fẹ́. O ti jáde ilé ìwé, oore ọ̀fẹ́. O jẹ́ ẹni agùnbánirọ̀, oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́, o nílò oore ọ̀fẹ́ yìí kó o lè rékọjá ara rẹ, kó o lè ṣe rékọjá tó o lérò pé o lè ṣe ní ìdáná ara rẹ. Oore ọ̀fẹ́ Olúwa wá sí pọ̀ rékọjá pẹ̀lú ìgbàgbọ́ àti ìfẹ́ tí ń bẹ nínú Kristi Jésù. Ní ẹsẹ̀ 15, ó wá sọ wípé òtítọ́ ni ọ̀rọ̀ náà, ó sì yẹ fún ìtẹ́wọ́gbà pé Kristi Jésù wá sí ayé láti gba ẹlẹ́ṣẹ̀ là, nínú àwọn ẹni tí èmi jẹ́ pàtàkì. Ó sọ wípé n ò lérò pé mo lè nígbàlà tẹ́lẹ̀, nínú àwọn ẹni tí mo jẹ́ pàtàkì. Ó ní kó gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀ jọ, kó wá wò wọ́n fínífíní, kó wò wọ́n dáadáa, kó wo gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n ti dá. Nígbà tí ó bá wá dé ọ̀dọ̀ tòun, tóun bá tá a bá wò, ẹ̀ṣẹ̀ òun ju gbogbo tiwọn lọ. Ẹnikẹ́ni tó kò jẹ́, ebékébé tó kò ti máa bọ̀, ohunkóhun tó kò ti ṣe látẹ̀yìnwá, bó ṣe wo àná, tó wo ọ̀sẹ̀ tó kọjá, tó wo ọdún tó kọjá, tó wo gbogbo àwọn ọdún ayé tó ti lò kọjá, ó sọ pé à olùbímọ ni mí, tèmi gan bá jẹ́ Ọlọ́run, ìní gba èèyàn bí yìí là. Ṣùgbọ́n Olúwa sọ pé ó kì í ṣe Ọlọ́run. Oore ọ̀fẹ́ Ọlọ́run bọ̀ wá sínú ayé rẹ. Àwọn ènìyàn tí wọ́n sì lérò pé àwọn ò lè ní gbàlà lálẹ́ yìí, ó ti wá láti gbà yín là. Ó ti wá láti wá bá ọ pàdé pẹ̀lú oore ọ̀fẹ́, kó wá sínú ayé rẹ pẹ̀lú àánú, kó tó ẹ̀ wá pẹ̀lú oore Ọlọ́run. Ó ń bọ̀ wá sínú ayé rẹ lónìí lórúkọ Jésù.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀kọ́ yìí. Mo rí àwọn nǹkan dìmú nínú ìkọ́ni tí a ṣẹ̀ là kọjá tán yìí. Ìgbàgbọ́ jẹ́ gbígbẹ́kẹ̀lé Ọlọ́run.
Èmi pẹ̀lú kọ́ wípé àwa ní èso ìgbàgbọ́ wa o. Òmìnira àti oore ọ̀fẹ́ tí à ń rí gbà, wọ́n jẹ́ èso àti èrè ìgbàgbọ́ wa nínú Kristi.
Ó tún rán wa létí wípé Ọlọ́run ń gbénú wa nígbà gbogbo àti nípa ìgbàgbọ́. Kristi ní ààyè láti ṣiṣẹ́ ìyanu Nínú ayé wa bàbá fi ààyè fún.
Bíbélì pàápàá wípé ó jẹ́ olóòótọ́ síbẹ̀ nínú àìgbàgbọ́ wa. Kristi kún fún ìgbàgbọ́.
Ẹ jẹ́ kí a tẹ̀síwájú láti gbọ́ ìwàásù ẹnu olùṣọ́ àgùntàn.
Èrèdí yìí tó fi sọ wípé òtítọ́ ni ọ̀rọ̀ náà, ó sì yẹ fún ìtẹ́wọ́gbà. Ó wípé eléyìí yẹ fún kí ìwọ tẹ́wọ́ gbà, pé ó gbà á, wípé oore ọ̀fẹ́ wà fún, oore ọ̀fẹ́ wà fún mi, oore ọ̀fẹ́ wà fún ìwọ, wípé oore ọ̀fẹ́ yìí kan náà tí Ọlọ́run fún Paul Apostoli yóò fún wọn náà lónìí. Oore ọ̀fẹ́ kan náà tó fi fún àwọn mìíràn yóò fi fún ìwọ náà lónìí, nítorí wípé gbogbo rẹ̀ jẹ́ nípa oore ọ̀fẹ́. Bí Olúwa, o ò mọ Paul ṣùgbọ́n o mọ̀ mí. So o mọ Paul? So o ti bá Paul pàdé tẹ́lẹ̀? So o mọ̀ mí? Ẹ̀hẹ́n, yóò ṣe fún ọ ohun tó ga ju ohun tó ti ṣe fún mi lọ. Olúwa ó bá ayé mi pàdé ní ọjọ́ kan nígbà tó dẹ̀sẹ̀ bùrú ọ̀nà mi, òye òye mi nǹkan tí yóò ṣẹlẹ̀. Ìdádúró ọjọ́ náà t'Olúwa bá mi pàdé yìí, ó ló mú kí n jẹ́ ẹni tí mo jẹ́. Mo sì rí ọ tó ń ga jù mí lọ. Mo rí ọ pé ò ń lọ sókè téńté ju bí mo ṣe rìn lọ. Mo rí pé ò ń ṣe àṣeyọrí ju bí mo ṣe lè ṣe àṣeyọrí lọ. Yóò sì wà ní orí rẹ lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ gbogbo rẹ̀ nípa oore ọ̀fẹ́, ìwọ nípa oore ọ̀fẹ́, èmi nípa oore ọ̀fẹ́. Àkókò tí ẹ̀ nìyí o, bá nípa kíni? Nípa oore ọ̀fẹ́. Ẹ wo ẹsẹ̀ ìkẹrìndínlógún, 16, ẹsẹ̀ ìkẹrìndínlógún. Ṣùgbọ́n nítorí èyí ni mo ṣe rí àánú gbà. Nítorí ìdí èyí ni mo ṣe rí àánú gbà. Nítorí ìdí èyí ni mo ṣe rí àánú gbà pé lára mi bí olórí ni kí Jésù Kristi fi gbogbo ìpamọ́ra rẹ̀ hàn. Kó fi gbogbo ìpamọ́ra rẹ̀ hàn fún ìwọ, fún èmi, fún gbogbo ènìyàn, bí àpẹẹrẹ fún àwọn tí yóò gbà á gbọ́ sí ìyè àìnípẹ̀kun nígbà ìkẹyìn. Ohun tí àpọ́sítélì yìí ń sọ ó ní pé bí Ọlọ́run ṣe ṣàánú fún mi, ó dàbí àpẹẹrẹ, ìwọ náà yóò sì ronú àánú náà gbà. Bí Olúwa ṣe mú ìgbàlà tọ̀ mí wá, ó dàbí àpẹẹrẹ, bẹ́ẹ̀ náà ni ìwọ náà yóò sì ní ìgbàlà náà nínú ayé rẹ. Bí Olúwa ṣe yí mi padà tí ó wá mú kí n ga lọ sí ibi gíga, ibi gíga, gbogbo ẹ̀ nípa oore ọ̀fẹ́ kí sí nípa ẹ̀tọ́, yóò ṣe nǹkan kan náà fún ìwọ náà. Òní ni ọjọ́ rẹ, yóò mú o ẹni yẹn tó dàbẹ́ ni pé kò já mọ́ nǹkan kan, yóò wá di ẹni tó jẹ́ gbòógì, èèyàn pàtàkì, èèyàn ńlá bó o ṣe ń wá sọ́dọ̀ rẹ̀ lónìí. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ. Bàbá, ní orúkọ Jésù, mo dúpẹ́ lọ́wọ́ yín nítorí ẹnìkọ̀ọ̀kan, ọkùnrin, obìnrin, ọ̀dọ́kùnrin, ọ̀dọ́bìnrin, àgbà tàbí ọmọdé. Mo dúpẹ́ nítorí ẹnìkọ̀ọ̀kan. Mo gbàdúrà Olúwa wípé báyìí ẹ ṣẹ́bùrú ọ̀nà wọn pẹ̀lú oore ọ̀fẹ́ yín ní wákàtí yìí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ojú rere tí wọn ò lẹ́tọ̀ọ́ sí kó wá sínú ayé wọn, ìdáríjì yóò tọ̀ ẹnìkọ̀ọ̀kan wá. Àwọn ẹ ti ṣe ìlérí wípé ẹ ó pa gbogbo ẹ̀ṣẹ̀ wọn rẹ́. Mo gbàdúrà pé ní wákàtí nínú ayé wọn, nínú ọpọlọ wọn, nínú àyà wọn, lọ́kàn wọn, gbogbo àìṣedéédé wọn ẹ parẹ́. Mo gbàdúrà Olúwa pé oore yín yóò tọ̀ ẹnìkọ̀ọ̀kan wá. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ ti fọwọ́ kàn wọ́n, ẹ ti sọ wọ́n dọ̀tun, ẹ ti yí wọn padà, àti pé láti wákàtí yìí lọ, nǹkan ò ní rí bákan náà pẹ̀lú wọn mọ́ nínú ayé wọn lórúkọ Jésù. Olúwa, mo dúpẹ́ nítorí ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní àgbàdúrà. Mo bá yín yọ̀. Ìṣẹ́bùrú pẹ̀lú iṣẹ́ ìyanu, iṣẹ́ ìyanu tó ń bá ní pàdé, ohunkóhun tó kò jẹ́ àìní rẹ, Olúwa yóò dá ìsàn yẹn dúró. Ó fọ́jú ni tàbí ó fájú díẹ̀, Olúwa yóò mú kí ìríran rẹ kó mọ̀lẹ́ kedere. Ọ̀yàrọ̀ egungun tó ṣẹ́, Olúwa yóò fọwọ́ kàn báyìí. Ó jẹ́ aláìlera, Olúwa yóò fún ọ ní okun ìmúláradá. Níbo ló wà? Wàá na ọwọ́ yẹn sókè, wàá gbé ọwọ́ kan lé ara rẹ níbikíbi tí o bá ti mọ̀ wípé àìní yẹn wà, ìṣòro yẹn wà. Gbogbo àwọn tí mo ti kà nínú ìwé mímọ́, Olúwa fi iṣẹ́ ìyanu sẹ́bùrú ọ̀nà wọn. Wọn tiẹ̀ retí. Wo ẹni tó ti ń ṣàìsàn fọdún 38 yẹn Tó kàn dùbúlẹ̀ síbẹ̀, Ọlọ́run ó dá dúró, ó ṣẹ̀bùrú ọ̀nà pẹ̀lú iṣẹ́ ìyanu. Ó kọ́ ló ń mira tó mira rẹ̀ tó ń pariwo tó ń pariwo. Olúwa ló ṣe fún, Olúwa yóò ṣe nǹkan náà fún ẹ. Kìí nípa ẹ̀tọ́, nípa oore ọ̀fẹ́. Iṣẹ́ ìyanu ti ìwòsàn, ti ìdáǹdè, iṣẹ́ ìyanu tó lẹ́tọ̀ọ́ sí ń bọ̀ wá sọ́nà rẹ lónìí. Lẹ́yìn àmì tó bá wá kẹ́yìn, yẹra rẹ wò, nǹkan yẹn ò ní sí níbẹ̀ mọ́. Ọlọ́run yóò fi ẹ̀rí sí ọ lẹ́nu. Nàwọ́ yẹn sókè. Bàbá, àtọ̀yìn wá, ẹ jẹ́ Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run aláàánú, Ọlọ́run alágbára, Ọlọ́run tí kò lè kùnà, Ọlọ́run tó fẹ́ràn gbogbo àwọn ọmọ rẹ̀, gbogbo àwọn ènìyàn rẹ̀, ní gbogbo àwọn ènìyàn tẹ́ dààmú béèrè Olúwa pé lálẹ́ yìí ẹ ó fọwọ́ kan ẹnì kọ̀ọ̀kan láì yọ ẹnikẹ́ni sẹ́yìn lórúkọ Jésù. Mo gbàdúrà, bóyá àìsàn yẹn kéré tàbó tóbi, bóyá jẹ́ èyí tí ò gbóògùn tàbó jẹ́ èyí tí a lè wòsàn tàbí tá a lè wòsàn, mo gbàdúrà wípé lónìí níwájú yín agbára gbọ́dọ̀ wà níbẹ̀. Ìfarahàn agbára, ìfarahàn ìwòsàn, ìfarahàn ìdáǹdè, ẹ ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan lónìí lórúkọ Jésù. Mo gbàdúrà Olúwa wípé ẹ jẹ́ kí ayọ̀ ìmúláradá kó wà, ayọ̀ iṣẹ́ ìyanu kó wà, ayọ̀ ìdáǹdè kó wà fún olúkúlùkù ẹnìkọ̀ọ̀kan ní pàtó ní orúkọ Jésù. Ohunkóhun tó bá yẹ láti tún ṣe, ẹ tún wọn ṣe. Ohunkóhun tó bá yẹ láti mú padà bọ̀ sípò, ẹ fọwọ́ kàn wọ́n. Ohunkóhun tó bá ń fa ìrora, ẹ mú ìrora náà kúrò. Bóyá àìsàn yẹn ó lórúkọ tàbí kò lórúkọ, orúkọ tó kò ní, àìsàn ọlọ́jọ́ gbọọrọ níbí tàbí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀, mo gbàdúrà Olúwa pé nísinsìnyí ẹ fọwọ́ kàn wọ́n ká ẹ mú wọn lára dá lórúkọ Jésù. Fún ẹnìkọ̀ọ̀kan, fún ẹnìkọ̀ọ̀kan, ẹ fi ìdí iṣẹ́ ìyanu náà múlẹ̀, ẹ fi ìdí ìmúlára náà múlẹ̀. Olúwa, mo dúpẹ́ torí ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Àmín. Olúwa ti ṣe. Àmín. O ti gba iṣẹ́ ìyanu rẹ. Àmín. Nǹkan ò ní rí bákan náà mọ́. Yára rẹ wò, wàá rí iṣẹ́ ìyanu rẹ níbẹ̀.
A dúpẹ́ wípé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. Ó dá wa lójú wípé ẹ ti rí ọ̀tọ̀ọ̀tọ̀ ìbùkún gbà gẹ́gẹ́ bí àwa náà ti rí gbà. A fẹ́ mọ bí eléyìí tí ẹ ṣe gbọ́ tán yìí, ìwàásù tí ẹ ṣe gbọ́ tán yìí, bó ti nípa lórí ayé yín nípa fífi ẹ̀rí yín ṣọwọ́ sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. Bí ẹ ti ń ṣe eléyìí, inú wa máa dùn láti gbọ́ láti ọ̀dọ̀ yín. A fẹ́ fi àkókò yìí rọ̀ yín bákan náà wípé ẹ tẹ̀síwájú nínú dídàgbàsókè pẹ̀lú dídarapọ̀ pẹ̀lú ìjọ tí ó gba Bíbélì gbọ́. Ẹ sì jẹ́ kí ìlépa yín jẹ́ láti dé ọ̀run nígbòóṣe. A sì tún fẹ́ sọ fún yín bákan náà wípé ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì ó máa wáyé ní àìpẹ́ yìí. Ẹ fojú sọ́nà, ẹ pe ará àti ọ̀rẹ́, àwọn ojúlùmọ̀ àti ìbátan yín láti jẹ́ olùkópa. Mo sì gba Ọlọ́run gbọ́ wípé bí ẹ ti ń darapọ̀, Ọlọ́run ọ̀run á bùkún fún yín.
Àmín.
Ẹ ṣeun púpọ̀.